Àgbà òṣèré Yẹmi Ṣọ́ládé ti tú àṣírí àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tó kù tó jẹ́ oníjẹkújẹ, tó jẹ́ pé ohun tí wọ́n máa jẹ ni wọ́n ń wá kiri. Ọ̀rọ̀ yìí jáde nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Nínú fọ́nrán yìí náà ló ti tú àṣírí irú àwọn èèyàn tí àwọn òṣèré tó kù yìí jẹ́, tó jẹ́ wípé ibi tí wọ́n kọjú sí ni wọ́n mọ̀. Ṣé ṣèbí Yẹmi Ṣọ́ládé náà wà nínú òṣèlú rí? Báwo ló ṣe ṣe é? Kí ni ìyàtọ̀ láàrin irú òṣèlú tóun ṣe àti èyí tí àwọn tó gbé ìjọba tó wà lórí àlééfà yìí tó gbé wọn wọlé? Kí ni ìyàtọ̀ láàrin òṣèlú táwọn méjèèjì ṣe? Ó sọ̀rọ̀ nípa irú òṣèlú tó ṣe rí. Ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ kí sẹ́sẹ̀ ràgónú fọ́nrán yìí o. Ó fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn òṣèré tó kù tó jẹ́ oníjẹkújẹ tí wọ́n ń sátẹ̀lé àwọn olóṣèlú lẹ́yìn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ní ètò ìṣèlú, òṣèlú abẹ́lé ni mò ń ṣe. Òṣèlú ká gbọ́ nǹkan tó ń lọ rí tó mẹ́nu bá ń sìn, ìyẹn sì ń jà ra ìran yìí. Ẹni tó dẹ̀ wà ní ojú tó ṣẹlẹ̀ yìí á kóná bò lọ́wọ́lọ́wọ́. Ṣe rí, gbogbo wa ló ń pè ní stakeholders, gbogbo wa ní politicians.
La nípìn Nínú ẹ̀.
Àwọn partisan politicians wà, àwa ò ń ṣe partisan. Ẹni pé ẹ jẹ́ adá sí nǹkan tó ń lọ láwùjọ, màá sọ tèmi, ó tán, màá mẹ́nu kúrò. Ṣẹ̀rọ òṣèlú gangan gangan pé honourable kan ṣe honourable kan, ẹ̀mí ò lè ṣe. Tí n bá wọ bẹ̀ lénìí, wọ́n lè pa mí títí ìrọ̀lẹ́ tí n bá wọ láàárọ̀, torí màá sọ tẹnu mi.
Nípa òótọ́ sísọ yìí.
Bẹ́ẹ̀ ni. Ó tẹ̀lé máa lọ jó òótọ́ lọ títí, màá sì sọ nǹkan tó ń wù mí. Pé mi ò ní sọ tẹnu mi yẹn, mi ò tí rẹ̀ tó máa, ìyàwó mi gan máa ń bẹ̀ mí ní pé bàbá kí n jọ bí ṣe wà ní.
Honourable Minister off your mic.
Ẹ̀hẹ́n, ní ẹgbẹ́ tí mò ń ṣe náà, àwọn ẹgbẹ́ iṣẹ́ mi náà, bá ṣe mọ̀ mí nìyẹn. Àwọn tó ń yẹra fún mi yẹra fún mi, èmi náà ń yẹra fún wọn. Kóńkó jábélé ní.
Kálukú ló ń ṣe tiẹ̀. Àmọ́ kálukú tó ń ṣe tiẹ̀ yìí ní àsíá ẹgbẹ́ ìdìbò gbogbogbò ti ààrẹ orílẹ̀-èdè àti àwọn ti gómìnà, àwọn akẹgbẹ́ yín kópa nínú ẹ̀ dáadáa, tó tún jáwọn àgbà tó wà lẹ́nu iṣẹ́ yìí. Adẹ̀rí pé níbi tí a bá dé, ìyàwó èèyàn tí wọ́n ń nàka sí wọn pé ah, ṣe bẹ́yìn lẹ lọ dé nínú òkun, ṣe bẹ́yìn lẹ lọ sínú ọ̀sà, ẹ̀yin lẹ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tọ́ wa sọ́nà dáadáa. Ṣé nǹkan tẹ́yìn rò bóyá àwọn náà rí pé ah, kí ní ilé ìṣẹ̀lẹ̀ tán kọtí ikún sí, àbí púpọ̀ nu wọn ò tiẹ̀ rò pé bó ṣe máa yọ?
Ṣe rí, àwọn tí ò ń ronú jinlẹ̀ ló pọ̀ jù nú àwọn tẹ́ ń sọ yìí.
Tán láròjinlẹ̀.
Ṣe rí, ibi tí kùn bá ti kọjú sí ní púpọ̀ wọn mọ̀. Stomach infrastructure ló pọ̀ jù. Kò sẹ́ni tí ò fẹ́ràn owó, èmi náà fẹ́ràn owó, ṣùgbọ́n owó kan tí máa gbà tí mi lè rìn láwùjọ, kọ́lọ́n máa gbé kò mí, mi ò fẹ́. Ó wù wọ́n, ó wù wọ́n, wọ́n ṣe nǹkan, wọ́n tẹ̀fẹ̀ nú ara wọn. Ohun èmi náà ni mi ò kópa. Mo jókòó sílé mi, mo sọ fún ẹ̀jẹ̀, má pè mí o, ẹ má kọrúkọ mi síbi kankan, kò wù mí. Mo ti ṣe rí sẹ́yìn.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn.
Mo ṣe manager gubernatorial candidate rí, mo ṣe fún àti awo Ifẹ̀ rí, ìgbà Jìmí Agbájé. Ìgbà àkọ́kọ́ tí máa tú jáde nìyẹn. Ìgbà àkọ́kọ́ tí máa ní mo dìbò láyé mi ní 1983, ọ̀nkú mi mo dì fún Túnjí Braithwaite, torí ẹ̀jẹ̀ ni wá. Ṣọládé ni màmá ẹ̀. Wọ́n ti lọ ń tiwọn nìyẹn láyé NAP. Awólọ́wọ̀ wà ń bẹ̀, mi ò dìbò, mi máa dìbò fáwọ́lọ́wọ̀ àtàn.
Ẹ ṣé àwa lè sọ wípé ẹ wà sentimental pé?
Ẹ mo wà sentimental, ẹ̀jẹ̀ mi nìyẹn, ẹ̀jẹ̀ mi. Nǹkan tó dẹ̀ ń sọ, nǹkan tí NAP ń sọ, tí ọ̀nkú Túnjí ń sọ, ó yé mi. Àyípadà náà lọ́wọ́ náà wá. Awólọ́wọ̀ ṣe dáadáa o, free education gbogbo ẹ̀, mo jàǹfààní free education, ṣùgbọ́n ọ̀nkú tèmi lèmi fẹ́ dìbò fún nítorí ẹni tó dání.
Ẹ sọ àgbọ́dọ̀ wá sọ wípé àwọn tí wọ́n ṣe ń sìn tán dìbò fẹ́ni.
Mi ò sọ pé nǹkan tó ṣe ò dáa. Mo ní nǹkan tó ẹ̀bọ̀n máa jẹ ló ń wá. Èmi náà nǹkan tí máa jẹ
lọ́dọ̀ bọ̀dá yín lẹ́yìn náà wá ń gbà.
Èwo ni èmi ò tiẹ̀ ẹbí lèmi, mi ò lè mi ìṣọ́ máa le tí máa fi family mi lẹ̀ máa tẹ̀lé ẹni tí mi ò mọ̀ rí. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé mi ò sọ pé nǹkan tó àwọn kan ṣe ò dáa àbò dáa, ṣùgbọ́n mo mọ̀ pé survivor lolúkálukú wa, àtẹni tó fẹ́ dìbò yàn, àtẹni tó fẹ́ lọ dìbò, àtẹni tó fẹ́ campaign, survivor ni gbogbo yàn wá. Èdè kan ní náírà tí ò ní túmọ̀ dẹ̀ ló fà á. Tí náírà bá ní túmọ̀ ni, tí náírà kan jẹ́ dọ́là kan, eré tá à ń sá yìí ò ní tó yìí.
À ń sáré o.
À ń sá eré, eré tó ń la ẹ̀mí lọ, èèyàn púpọ̀ ń sá, àtọkùnrin àtobìnrin. So òṣèlú èmi ò lè ṣe.
Torí ibi tí mi ò tí ń lè sọ̀rọ̀ ẹnu mi bá ṣe wà ń sìn, dámì dámì lè dámì wá di governor, ó wá wọlé, màá dìde. Níbo ló kọ́ sínú òfin Nàìjíríà? Kò ní constitution mu láti dìde. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Àmọ́ èyí tí mo wà tí governor wọlé, kí n fẹ́ dìde funfun.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn nípa èyí tí Yẹmí Ṣọ́ládé sọ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.